Aláròye máa wí o.
Ìfẹ̀hónúhàn, wọ́n ṣe ọlọ́pàá kan léṣe, wọ́n fọwọ́ òfin mú àwọn jàǹdùkú 60 ní Bauchi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti ní ọlọ́pàá kan táwọn aráàlú ṣe léṣe lásìkò ìkọlùkọgbà tó wáyé láàrin àwọn agbófinró àtàráàlú lásìkò tí wọ́n ń ṣèwọ́de ìfẹ̀hónúhàn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ kejì oṣù yìí tí ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà nílùú náà. Aláròye gbọ́ pé lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kìíní oṣù kẹjọ yìí táwọn aráàlú bẹ̀rẹ̀ ìwọ́de ìta gbangba níjà ńlá kan wáyé láàrin wọn àtàwọn ọlọ́pàá tí wọ́n sì ṣe ọlọ́pàá kan léṣe gidi. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Auwal Musa Muhammad, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ kejì oṣù kẹjọ ọdún yìí sọ pé ìjà ńlá kan ló wáyé láàrin aráàlú àtàwọn agbófinró tí wọ́n sì ṣe ọlọ́pàá kan léṣe gidi nínú rògbòdìyàn náà. Ṣá o, ó ní àwọn ti fọwọ́ òfin mú bíi 60 lára àwọn olùwọ́de náà báyìí tí wọ́n sì wà lọ́dọ̀ àwọn. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé wọ́ọ́rọ́wọ́ ni ìwọ́de ìta gbangba táwọn ọ̀dọ́ ìlú náà ń ṣe ń kọ́kọ́ lọ, ṣùgbọ́n kò pẹ́ táwọn jàǹdùkú kan fi sọ ọ́ di wàhálà ńlá mọ́ wọn lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí í ba nǹkan jẹ́. Bí wọ́n ṣe ń ba dúkìá ìjọba jẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ń ba tàwọn aráàlú jẹ́. Àwọn ọlọ́pàá gbìyànjú láti dá wọn dúró, ṣùgbọ́n ṣe ni wọ́n kọjú ìjà sí wọn. Níbi ìjà náà ni ọlọ́pàá kan ti ṣèṣe gidi tó sì ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè ọ̀hún báyìí. A ti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn bíi 60 lára wọn, bẹ́ẹ̀ là ń wá àwọn míì nínú wọn tí wọ́n ti sá lọ. Ẹ̀sùn tá a fi kàn wọ́n ni pé wọ́n wà níbi ìpéjọpọ̀ tó lòdì sófin orílẹ̀-èdè yìí àti tìpínlẹ̀ Bauchi nítorí pé wọn kò gba àṣẹ lọ́wọ́ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá náà ṣe sọ ní ìpínlẹ̀ Bauchi. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.